Ta shigo da takalmanka. Ai ganin ka gidanmu ni ko na yi murna. Bara a kira Habiba dai ta zo mu ɗan tautauna. Ai, ai, an so ta yi aure dole. Idan kuma ta ce sai dai kai dole. Yo, yo, maza ka je ka kawo gidana. Ka je ka kawo gida. Bayanin ya zo mu je. Aya. Aure da ni da ke. Tunda Allah ya bani ke.
Kin kashe yaro! Wayo Allah! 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 Wayo Allah!
Kai, Sani Sátánì. Irú àlákàlà wo leléyìí? Ọlọ́run máa ṣàánú, má má jẹ́ arógun. Ẹlẹ́dàá mi ṣàánú, má jẹ́ arógun, má jẹ́ arí wàhálà o.
One, two, jab. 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 One, ah! Ah, Ancient of Days.
How have you been holding up?
Ah, not so well, ọ̀rẹ́. But of course, life must go on.
Tell me, what and what has been happening?
Oh, nothing much. I just try as much as possible to invest my strength and energy in the things I treasure most. My son, my job.
Don't worry. Time heals all wounds. Everything will be all right.
Thank you. Thank you.
Hey, my boy. That's my boy. What's
Yeah.
What's what? So, what have I missed, boy?
No.
You don't know?
No.
What are you eating?
Chips.
Oh, chips. Is there any left for me? Oh, not too good.
I told you. That's my boy, very smart.
I know. Like father, like son.
Yeah. He's just like me.
Gbogbo yín ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Báńkọ́lé àbúrò mi, ojú ò ní tiẹ̀, Ọlọ́run ní ṣé wọn náà ní ìwọ nìkan, ò ní rí dààmú. Lọ́yà, thank you so much. Ẹ̀wọ̀n wá kéré ó tóbi, kò ní jẹ́ tiẹ̀ àti ẹbí tiẹ̀ náà.
Amen.
Ẹ ṣé gbogbo yín, mo dúpẹ́ o. Ẹ ní jẹ̀bi, ẹ ní dáràn o. Ẹ ṣé o.
Ẹ wo sister mi, ẹ má rò púpọ̀, Ọlọ́run á ṣe tó dáa. Nígbà tí òkú ṣòun ló pọkọ ẹ̀, àbí?
Ẹ gbọ́, kí ló fẹ́ pọkọ ẹ̀ fún torí kíni? Èmi kú jẹ́rìí ọmọ tiwa, èèrà lásán kò lè dápa.
Kò sí wàhálà, jẹ́ kí mi tètè máa lọ sọ́fíìsì.
Dúnà, kí ló fẹ́ máa sọkún? Ẹkún lọ̀rọ̀ ìtọ́wà ńlẹ̀ yìí wá kàn ní ẹ̀. Bàbá bẹ̀rẹ̀ sí sọkún látòní dọ̀la, ṣé ọ̀rẹ́ gbogbo ìtọ́wà ńlẹ̀ yìí ẹ wá gbọ́ o. Ẹ̀ ń tó fẹ́ kó yán ṣẹ́ ni àti kú ọmọ kò nínú irú ẹ̀ náà lára. Ṣé wá gbọ́? Níbi ọ̀rọ̀ tó délẹ̀ yìí nísìnyí, àfi ká máa gbàdúrà ni o, torí atẹ́gùn tí ń dààmú ológì ni kó ní ìyẹ̀fun wọn má ṣàfihàn ni o. Ṣé gbọ́?
Òótọ́ ọ̀rọ̀ lẹ ti sọ yẹn, ẹ ṣé gan. Sister mi.
Àbúrò mi.
Ṣé àwọn kí èmi àti yín sọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ kó tó di pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀? A bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, a sọ̀rọ̀.
Ẹ ti gbàgbé?
Mo rántí.
Tó bá kú èmi àti yín nìkan, a tún sọ dáadáa. A sọ dáadáa. A sọ dáadáa.
Please come in, come in, come in. Yeah, this is the lady.
Arrest her!
Arrest her for what? Kí ló ṣẹlẹ̀? Ẹ kò dédé wọlé ẹ̀dẹ̀ nígbà ẹ débi get her arrested, get her arrested. Arrest fún kíni?
Èwo ló ń ranjú pọ̀ tó ń ranjú mọ́ èmi ló.
Mi ò lọ́dún, mo sọ fún yín pé kí ni nǹkan tẹ̀ ní kó wọ́n arrest ẹ̀ fún ni.
Béèrè tẹ̀lé lọ bí tó mú lọ.
Lọ síbo? Lọ síbo?
All right, madam, you are under arrest for killing your late husband. Yeah, cuff her.
Mo ṣẹ̀ṣẹ̀ gbẹ́ kúrò ní police station sí ẹ tún wọlé ìṣẹ̀lẹ̀ fẹ́ wá mú lọ síbo náà ẹ gbà mí.
Mister, you are free to come with us.
Lọ síbo ni ohun tí mo yìí bá yín sọ ni kẹ́ ẹ dáhùn sí, kí lẹ fẹ́ arrest ẹ̀ fún? Ní kí ni? Tẹ̀lé lọ síbo? Tẹ̀lé lọ síbo? Ìmú tẹ mú sí ni mò ń sọ fún pé kí lẹ mú fún.
Ó ṣe ní gbogbo yín wọ́n ti dọ̀kún lọ.
Wọ́n bá ti fi ẹ̀kọ́ sí lọ́wọ́.
Mọ́mí.
Wọ́n bá tún sí mú lọ. Màmá wọ́n ní o ò lè lọ sẹ́ni wíẹ̀. O ò lè lọ síbi kankan.
Wọ́n ti mú lọ sí. Ó yá yá, please, please.
Má wọrí, má wọrí.
Please, please, ẹ̀yin náà.
Ní kí ni ẹ lè mú kúrò bí?
Ẹ ń pẹ́,
Ẹ lè mú kúrò bí mo ṣe lè mú kúrò bí? Ẹ lè mú kúrò bí?
Ẹ ń pẹ́.
Ẹ lè mú kúrò bí? Ní kí ni ẹ kò ní dé wọnú bí ẹ̀dẹ̀ sọ pé mú lọ ní kí ni? Ẹ fi mí lọ́wọ́ bọ̀ sọ kọ́kọ́ jọ. Ní kí ni? Don't what?
Àbọ̀kùnrin.
You are taking her nowhere. Ẹ mú lọ síbi kankan. O ti bá ẹ mú lọ bí kankan, ẹ mú lọ, ẹ mú lọ, ẹ̀yin náà ẹ jáde nù lè wa.
Mo fẹ́ ṣé o mọ̀ pé àyè ẹ ó wúlò fún mi ju òkú ẹ lọ o. Owó tí mo ní ni mo yẹ ẹ yẹn o.
Ẹ bọ̀ bí n pé ṣé mo máa torí pé ọkùnrin kan misbehave ń sìn kí wọ́n á para mi ni? Wo babes, me I'm in love o.
Jọ ìfẹ́ lórí èlò. Èmi máa rò pé lásán ni bó ṣe like làlí àwọn Haúsá tó máa lọ ń fi owó ńláńlá ṣe. Mo rò pé ó kàn like culture wọn ni. Àṣà alágbẹ̀dẹ tó ń lu lójú kan, Ó ní nǹkan tó fẹ́ mú jáde.
Adébímpé, wo, jẹ́ kí n sọ fún ẹ, between yourself and I, it was love at first sight. Sórí every other thing, ó kàn ń follow ẹ̀ ni. Èmi dẹ̀ ń jẹ́ gbádùn ayé mi.
Ọ̀rẹ́ mi, ṣé wọn pẹ́ni tó bá jẹ ìfàlẹ́ ni, ó di dandan kó sanwó fà lọ́la.
Àmọ́ aṣáṣì jẹ̀fà yẹn ná.
Tó bá jẹ́ pé òun ló ṣekú pa ọkọ ẹ̀, a jẹ́ pé ó ní láti ṣàlàyé ohun tó rí lọ́bẹ̀ tó fi wà ru ọwọ́. I want to assure you that I'm going to uncover all there is to uncover in this case.
I know you are competent. Ó dá mi lójú pé o lè tàn mọ́lẹ̀ sí gbogbo nǹkan tó ṣókùnkùn yìí. As you know, Inspector Dare, CP and IG are both interested in this case. We need evidences to support our investigation. Ko ka so, an kulle ta ko ba ka so ba?
Sir?
Don't worry, don't worry. See you later.
Thank you.
Thank you.
Kúkú sí ọ̀rọ̀ ẹ̀ ọ̀dà ayọ̀ àbúrò mi.
Àmì àti tiyín náà gbọ́ mi.
Ọ̀ làlùbáríkà.
Àmì nǹkan tí inú ò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Yóò bọ tìbí ti rán ọlẹ́ni tí bá ní báwo. Ọ̀rọ̀ kan ń gbé mi lọ́kàn tí mo fẹ́ bọ́ ọ sọ.
Yes sir.
Orí ọ̀rọ̀ ọmọ rẹ.
Mo fẹ́.
Mo fẹ́.
Kí ló ṣe fún yín?
Mo rí wọléwọ̀de ohun Haúsá tí ń wá wá. Ó sì ti ń pọ̀ jù. Mo sì ti pàkíyèsí ẹbí ẹ̀ kínní. Mo pàkíyèsí ẹbí ẹ̀ kejì. Mo ṣe bọ́mọ wọn ó yóò kúrú ẹsẹ̀ náà ni. Síbẹ̀síbẹ̀ náà, ètò ń wáì náà ni. Ah! Mo mọ̀ wọ́n, mo sì mọ̀ sí wọn. Èmi mo rí lé mo róko. Sóyè ọ, mo ní iye ọdún tí mo gbé lé Haúsá, mo sì mọ̀ sí wọn dáadáa. Èmi ò fẹ́ kí mo fẹ́ kọ́rọ̀ òun àtàwùsá wọn wọ̀ papọ̀ kó di pé wọ́n ń fẹ́ra wọn o. Mò ń ké sí ọmọ ń sọ fún ọ o. Ọlọ́run ní jẹ́ aṣọ mánu o.
Ẹ̀gbọ́n mi, àmì. Ah! Ẹ̀gbọ́n mi.
Mo gbọ́dọ̀ wí.
Ah! Ṣé ẹ rí, kó sí wọn tó rán nínú kí ẹ̀yà kan kó fẹ́ ẹ̀yà míì tán kí n jọ ṣe ẹ̀yà kan náà. Kódà tó fi mọ́ ẹ̀sìn, kò sí nǹkan tó ní kẹ́sìn kan kó má fẹ́ sí ìkejì. Kò rẹ̀ sí nǹkan tó ní kí èdè ọ̀tọ̀ọ̀tọ̀ kan má fẹ́ra wọn. Ẹ̀gbọ́n mi, ẹ wo ohun tó ṣe kókó tó ṣe pàtàkì tó yẹ kó jẹ́ ìpìlẹ̀ gbòǹgbò tó yẹ kéèyàn mọlé, òun ní ìfẹ́. Bẹ́ẹ̀ ni ṣáríbi tífẹ́ ìjìnlẹ̀ bá ti wà, ọ̀rẹ́ mi, kò lè sí ṣòro. Ó dáná ìgbà tí a bá sọ wípé kọ́mọ yín wípé dandan kó má fẹ́ Haúsá, wípé Yorùbá elédè tiwa ni kó fẹ́. Tí Ọlọ́run ò bá jẹ́ kó ṣe alábàápàdé Yorùbá tó bá nífẹ̀ẹ́ ìjìnlẹ̀ sí bíi ti Hasan kan. Bẹ́ẹ̀ ni, tàbí pé kọ́ tiẹ̀ ó tiẹ̀ wá lọ rí náà kan fẹ́ra wọn, kọjọ wọn á má jọ dalẹ̀. Ẹ̀gbọ́n mi, àdúrà ló yẹ kí a fi ràn wọ́n lọ́wọ́. Bí ẹ̀ẹ̀mejì tẹ́ ti pé àkíyèsí mi sọ̀rọ̀ yìí, nǹkan kan náà tí mo ṣe ń fún yín lésì náà ni mo tún máa repeat lẹ́nìí. Àdúrà, ọ̀rẹ́ mi, àdúrà òun ní kẹ́ ẹ jẹ́ ká máa gbà fúnra wọn wípé kan méjèèjì báyìí kán má rí wàhálà, kan má rí dààmú, kán lọ́ọ́ ṣe wọ́n lọ́rẹ̀ ara wọn dọjọ́ alẹ́ ló bá parí. Ẹ wò, ẹ má jẹ́ ká tanra wa, ọmọ yìí ń gbìyànjú, ó mà mọ ìkẹ́ ìgẹ̀ èèyàn ṣe o.
Bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n mi, ṣé ẹ rí ìtọ́jú tó ń fún èmi ìyá ìyàwó ẹ̀gbọ́n lásán? Ẹ̀mí bí mo kọ́ bá ọ̀pọ̀ mọ̀ fún yín, èmi ọ̀pọ̀ mọ̀ ń gbé wá fúnra mi ni, èmi kọ́ Hasan ni o. Bí mo dẹ̀ ṣe ń gbé fún bẹ́ẹ̀ náà ni mo ń gbé fáwọn ẹbí bàbá ẹ̀ bẹ́ẹ̀ ni.
Wò ó, bọ́ bá ṣe pé tèèyàn ò ní. Èmi ò tọrọ nǹkan kan lọ́wọ́ àlàásàlù àbí nǹkan tẹ̀ ń wí mo. Bá sáàni àbí nǹkan lẹ̀ ń pè ní. Ìtọrọ nǹkan kan lọ́wọ́ o. N tó bá wù ọ́ tó bá fún mi, mo jẹ́ gẹ́gẹ́ bí ọmọ ìyá ẹ, mo sì mo mọ̀ pé mo gbà ní o. N tọrọ nǹkan lọ́wọ́ èèyàn o. So ti wò ó, ẹ ń tó wẹjú lẹ́rù ń bà. Ìyá wa máa ń sọ̀rọ̀ kan. Ó lẹ́ni tó rò ní òronú, ẹni tó rọ̀ la òronú, ẹni tó ronú tó lè ṣẹlẹ̀ lógún ọdún ń ló ronú. Ronú sọ̀rọ̀ tí mo sọ o.
Ẹ̀gbọ́n mi, ẹ fọkàn balẹ̀, mi ilẹ̀ tọrọ nǹkan, àmọ́ àjẹmọ́nú yín ni gbogbo nǹkan tẹ́ ń gbà, kíkú ṣe pé bóyá ẹ tọrọ lóòótọ́ ṣó ti yín sìn, àmọ́ èmi ò ní jẹ́gùn mọ́yán, ẹ̀tọ́ tí yín tó ń fi rán mi sí yín ni mò ń fún yín yẹn. Ẹ lọ fọkàn balẹ̀, àdúrà ní kẹ́ ẹ jẹ́ ká máa gbà fún wọn, kán lura wọn gbó báyìí kùtàkùtà títí dọjọ́ ogbó, nǹkan kò ní ṣẹlẹ̀ ní búburú lágbára Ọlọ́run.
Kò burú.
Ṣe ti gbọ́?
Ṣé ó jẹ́ mi máa lọ?
Ah, ǹjẹ́ wo lọ tí wọ́n sílẹ̀ mi tẹ́ ń lọ bẹ́ẹ̀ láéláé? Bẹ́ẹ̀ ṣe ti wọlé ni mo ti lọ ṣàyàn oúnjẹ tẹ́ máa jẹ. Ṣe ti gbọ́? Jẹ́ kí n lọ parí ẹ̀.
Ẹ̀gbọ́n mi yẹn.
Bàbá, Ọlọ́run.
Ní jẹ́ ọ̀rọ̀ àjẹ́, Ọlọ́run ní jẹ́ ọ̀rọ̀ àjẹ́. Níbi tí ọ̀rọ̀ yìí dé dúró sí, ọ̀bẹ gbọ́mọ lọ́wọ́ àjọbẹ náà ṣe mọ̀ pé iṣẹ́ tó bí ó ṣe ọ̀bẹ ti ṣe ní gẹ́gẹ́ bí òye mi.
Ó ṣe.
Solution lógún o.
Solution. Ah, ó dùn mí ṣe pé ọ̀rọ̀ ò yé wọ láti bẹ̀rẹ̀. Ká ṣe pé ọ̀rọ̀ yé ọ ni, ò ní máa bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí. N kò sì ti ń pòyì ilé mi lára ti ń fún mi sórí alẹ́ yìí, agbẹ́nikọlù ni aláǹgbó orí àtàn ni. Ah, ṣé mi sọ fún ọ? Awí fún mi ó tó dá ní àgbà àjàkadì. Mo kíni kí lọ fẹ́ wí? Mo ké sí ọjọ́ kìíní àná, mo sọ fún ọ, má jẹ́ kọ́mọ yìí kọ́ fẹ́ Haúsá ọkọ̀ jálẹ̀ ọlẹ́nu mìíràn. Ṣe tó wọ ìfẹ́ owó, ìfẹ́ owó tó ní tó wọ́n rajú mọ́ ọ̀fọ̀mọ̀sí kẹ́ ó sì fẹ́ orí ṣe náà kò rí bí ẹ bá sọ pé ọlọ́pàá lọ́pàá nù. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbọ́n mi, ẹ bá má sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí. Àṣìṣe ò kà gbá.
Àṣìṣe ogun awí fún mi. Ìkànnì ọ èsè èèyàn rè. Mọ́ pè mí sọ́rọ̀ ẹ̀ mọ́, mọ́ pè mí sọ́rọ̀ ẹ̀ mọ́ ní ẹsẹ̀ mọ̀lẹ́bí ẹ, mọ́ pè mí sọ́rọ̀ ẹ̀ mọ́.
Ẹ̀gbọ́n mi.
Ẹ̀wọ̀n ló yẹ dákun.
Ṣe bá àgbàlagbà ni nínú.
Àgbàlagbà rádaràdé ìwọ lẹ pè mí.
Bàbá, ẹ rà sà.
Sílẹ̀kùn.
Ẹ máa sì. Ẹ dákun, ẹ mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín. Àwọn àgbàlagbà bọ̀, wọ́n ní ìbéèrè bíi ìsíkì, ìsíkì sì rè bí ìdáàmú ni so ti yé yín. Ẹ dákun, wájú Ọlọ́run àti èèyàn, ṣé mo fẹ́ lọ́pọ̀ ọkọ rẹ̀ lóòótọ́?
Àtòrí bẹ́ẹ̀ wù, iṣẹ́ ìwọ wọn gbà ọ́ sí ni.
Kí n wà lẹ́nu security gate kó
kọ́ ọmọ sílẹ̀kùn fún èèyàn tó bá wọlé. Kí ni ìfetílédè gbogbo tí mò ń sọ? Gbogbo ẹ̀ lọ́wọ́ ń gbọ́ nù ilé, àbí?
Èmi ṣe tí ń gbọ́, n kò fetí lé gànà. Ṣé ẹ mọ̀ pọ̀ yín ní máa ń lo òkè garaga bí ẹni tó di máìkì mọ́ra ni. Ní ń gòkè ni mo fi ń gbọ́ gbogbo rẹ̀.
Ọgbọ́ ẹ wá wọlé lọ́kọ́ lọ bìyà, mo fẹ́ léèrè pé ṣé òun lọ́pọ̀kọ rẹ̀ ní o? Òfófó ọ̀gbẹ́gbà ẹnu ọpẹ́ dúlọ́mọ ibi ẹ bá fẹ́ lẹ́mọ̀ sọ́sọ́ ní sọ ìmì tọkàn ń bẹ̀.
Ẹ̀yin ni mò ń bi léèrè ọ̀rọ̀.
Kọ́ máa bi mí léèrè kọ́ mọ jẹ́gẹ́ bí ẹgbẹ́ rẹ. Dákun sílẹ̀kùn fún mi.
Pé ẹgbẹ́ eégún náà léegun bá jó lóde.
Gẹ́gẹ́ bí ẹgbẹ́ ẹlẹ́nu gbọ̀rọ̀gbọ̀rọ̀.
No, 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 wait, wait. No, stop it, stop it, stop it, stop it. And on a more serious note, man pupa tó wà nínú ilé wọn yẹn, Mr. Danladi, yeah.
What about him?
I just want to know, báwo ló ṣe jẹ́ sí wọn nínú ilé yẹn gan?
Okay, Mr. Danladi, Uncle Hassan.
Does it make sense? Living in the same house.
You see, you just have to learn how to appreciate other people's culture. That is their culture. As a matter of fact, nǹkan tó rí tó ń complain yẹn kò tó nǹkan kan. Sọ́dọ̀ àwọn àlùmọ́ntìrì tẹ máa ń títì tó máa ń rìn káàkiri yẹn, àwọn àtàwọn olówó wọn ní kùdẹ̀kùdẹ̀kù báyìí, wọ́n máa jọ ń jókòó náà, máa jọ ń jẹun nínú abọ́ kan náà. Yeah, it's their culture.
Okay, the other lady pupa yẹn ńkọ́?
Oh. Oníròyìn àgbáyé, jọ, báwo ni ẹ ṣe fẹ́ help investigation mi? Anyway, for your information, cousin Hassan nìyẹn.
Alright, mo ti gbọ́.
Ah.
O ṣá mọ̀ pé abèrè ọ̀nà kò ń ṣìnà.
Wàláhì, ó lè ṣìnà. Ó lè ṣìnà.
Báwo ló ṣe fẹ́ ṣìnà?
O tí ì tra rẹ̀ ní lọ sí Mọ́kọ́lá kó béèrè kó ló ń lọ sálàáfíà. Wọ́n máa júwe fún ẹ ọ̀nà jára wọn. Wọ́n ní kó máa lọ síwájú, kó má wo anybody o.
Okay. You talk too much, abeg. Ṣé wàá lè lọ drop mi sílé ṣá?
You ask too much. Ẹ ló máa fún mi.
Owó ló máa pa ẹ́.
So help me throw some light on how it happened. Báwo lẹ ṣe ṣe tí gold ṣe dọ́rùn ọmọ ajá? Báwo lẹ ṣe ṣe ìwà tí olóògbé Hasan Tí èèyàn mẹ́ta fi dúró ní méjì méjì?
Ọlọ́run má máa jẹ́ kí n rọrùn o. Officer, see, I don't have an understanding about what you're saying at all. I don't.
Mo fẹ́ òkú kí ìfarapamọ́ fẹ́ni tó bá máa wẹ̀ o. Ìwádìí fi yé mi pé Hasan has never been faithful in any relationship. Kò sóbìnrin tó lo oṣù 3 rí lọ́wọ́ Hasan, especially in your office. Meanwhile, olóògbé tá à ń sọ̀rọ̀ yìí, ó ti propose sí ẹ rí nígbà kan, ó ò dẹ̀ gbà. So, all of a sudden, ó dẹ̀ change mind ẹ̀, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe wọléwọ̀de, ẹ dẹ̀ ṣègbéyàwó. Ah, you can imagine. Báwo lẹ ṣe ṣe? Àbí spiritual matter ni?
Okay. Okay. I'll tell you. I know who you are, Hassan. Ah, so o fẹ́ kí àwọn colleagues mi ní company yìí kó máa rí mi bí aláìlérò. Ìwọ tí mo mọ bó ṣe ń ṣe pẹ̀lú every other staff tó wà nílé iṣẹ́ yìí. Please, I'm not cut out for that. Abeg.
Haba Mofe. Wani irin magana ne wannan? It's not what you think. The love I have for you is different from what I have from every other girl.
And how do you intend differentiating between the love you have for me and the one you have for other girls?
It is obvious, you could see it. You are the priority. Above every other girl out there.
Hassan, To you, Every girl you approach is a priority at that time.
Yes. No. No, it's not what you think.
Wo, Hassan, I have a lot of things to do. Okay, can we talk about this later?
Can we just finish this talk right now, please? Joe. Come on.
So, ẹ̀yin méjèèjì lẹ jọ pàdé àpòpọ̀ tẹ́ jọ ń kó owó iléeṣẹ́ yìí jẹ. That is very bad.
There is absolutely nothing bad about it. Mofe, you see, tí a kò bá rẹ́ni bálà, ọlà ò kí ń yá bọ̀rọ̀ o.
But you should
Forget the but, babe. So we can enjoy this world together. You have to take risks to become a billionaire.
Hassan.
Yes. Marry me, please. Let's enjoy together. Please.
Ṣé nítorí ojú kòkòrò ló ṣe gbà láti fẹ́ ọ̀daràn? Ẹ dẹ̀ tún dọwọ́ papọ̀ láti máa jí owó company gbé nítorí ìlú òyìnbó tó fẹ́ mú ẹ lọ. Ìyẹn ibi tí ìran rẹ̀ ò dé rí. Àbí wọ́n ti forí ti ẹrun mú wípé tó o bá bọmọlúàbí ẹ jẹ́, o ò lè ṣoríire láyé.
Hassan, iṣẹ́ èṣù ni.
I see. Nígbà tó rí pé ó ti dìyàwó tán, ojú kòkòrò yẹn ò tiẹ̀ lè jẹ́ kó farabalẹ̀ kó mú ẹ lọ sí ìlú òyìnbó yẹn. Ó dẹ̀ pa bẹ́ẹ̀. Ó rí i pé ìkà nìyẹn.
Èmi kọ́ ni mo pa ọkọ mi. Mi ì lè pọkọ mi.
Ìwọ tó jẹ́ pé o ti play card ẹ̀ dáadáa. O make sure wípé joint account lẹ́jọ́ ń lò. Gbogbo property ẹ̀ pátápátá ló ti change orúkọ ẹ̀ sí ìwọ àti ẹ̀. So, sọ fún mi, what reason is greater than this to kill someone? Kí ló dé tó fi pa ọkọ ẹ̀?
Officer, èmi kọ́ ni mo pa ọkọ mi. Properties. Properties bíi ti báwo? That is not enough reason for me to kill my husband. Please.
So nǹkan tó ń sọ fún mi ni pé ìwọ kọ́ ló pa ọkọ ẹ̀, àmọ́ ẹjọ́ máa ń dáwọ́ pọ̀ pẹ̀lú partner in crime ẹ̀ láti jówó company ni. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Okay.
Òótọ́ nìyẹn, àmọ́ a ti jẹ́jọ́ yẹn sẹ́yìn and the case has been settled. Àti wípé àtìgbà tí èkejì Hasan tó ti ní accident tó ti kú, Lazan fúnra rẹ̀ ò ti ní liver láti ṣe fraud mọ́. I did not kill my husband. I did not. I cannot. Please.
Agbọ́nsẹ́, oyin ṣẹ́, ojú olóko rẹ̀ kòlùwọ̀kòlùwọ̀.
Dúró ná, ìgbà wo ló fẹ́ parí case tó wà níwájú ẹ̀?
Tosin, dẹjú ẹ̀ sílẹ̀, wàá tó rí mú. No doubt, case yẹn wà controversial, but in no time, I will unravel the mystery.
Èmi náà mọ̀, àmọ́ ṣé ò gbàgbé pé àwọn tó ń retí àbájáde ẹjọ́ yẹn pọ̀ gan. Ẹ̀ torí ẹ̀ ni mo ṣe fẹ́ gbẹ́ ẹ nímọ̀ràn to play a sick card, fake a life-threatening illness, so that you can take the burden off yourself. I mean, take a leave, just go somewhere.
What are you insinuating? Negligence of duty on platform of fear? Never. Never will it be heard in my story that I gave up. Ah, no, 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 no. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún ẹ, màá dẹ̀ tún tún sọ fún ẹ. Tó bá máa la ẹ̀mí lọ, kó la ẹ̀mí lọ. Sórí mo ṣe wà yìí, gbogbo ohun tó bá gbà ni mo máa fi fún. Olódodo gbọ́dọ̀ kú sípò ìkà. Bẹ́ẹ̀ sì ni ẹlẹ́ṣẹ̀ kan gbọ́dọ̀ láì jìyà. I stand for the truth any day, anytime.
But
Ọ̀gá lóyà, kàgá ni kó nǹkan tèmi máa sọ ni wípé ọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ ká fọwọ́ yẹpẹrẹ mú o. Ẹ̀yin náà múra àwọn Yorùbá yìí o, eléte ni wọ́n o.
Nígbà òjò, nígbà ẹ̀rùn, ṣó máa dúró tì mí? Nígbà òjò, nígbà ẹ̀rùn. When things fall apart, when things go wrong, will you be there for me? Ènìyàn ẹlẹ́ran ara ṣá ni mí, and I make my own mistakes. Ṣó máa dúró tì mí? Will you leave me just in here? You know I am only God, only God, and you. Who do you trust, my friend? When you hear this and that about me? Who do you believe, my friend? Tó bá sọ fún ẹ pé mo ṣe nǹkan. Oh, will you stay?
Ah, guy, since morning we just stay here. Wetin happen?
I tire o.
Hey, guy, easy, easy.
Easy. You see, I say e dey sort am out. Just calm down. No rush, eh? Calm down.
Je wuta, dan Allah ka yi shiru mana. Ah, ni ba na son irin wannan iskanci a kasa. Ka kana da matsala.
Calm down now. Wetin dey do you? I say make you calm down. You see as you dey make up. No be on top this thing wey you dey do.
Ba ku. Ku yi shiru! Me ya same ku?
Ku Berebe, haka ne kuna yi ko? Kun kashe muna broda Hassan. Kai ka san wanda ya kashe shi, amma ba ku kashe ta ba.
Wallahi.
Allah wallahi, ka gane? Zan kashe ku ne yau. Na ce ba wasa ba. In kana ji ba wasa ba, no be joke.
No be ṣeré ṣeré.
Za mu kashe ku yau.
Wallahi tallahi.
Kai, kun san abin da za mu yi? Kashe su ne za mu yi. Wallahi tallahi.
Baba, amma dare yayi. Yi sauri mana, yi sauri.
Hey, come down. You dey mad? Hey, hey, hey. Ka dawo baya. Me ya same ku?
Amma baba, da hanla, da Allah. Ni ina son ci wannan.
Ah, choban ne.
Tana da wannan. Eh, baba.
Kana so ka ci ta?
Wallahi zan in ci ta wallahi.
Na wani cofin sai. Kai, ku zo nan, ku zo nan. Ya, na ji bindiga. Me ya faru?
Haka ne.
Baba, ba komai. Amma shegiya ne wallahi ta yi gudu wallahi.
Eh! Ta yi mene? Ta yi gudu. Me yasa?
Baba, wallahi wannan wawa ne.
Osalo.
Na ci duru uwar ku da daya. Osalo ku nan kun bar ta ta wuce. Allah zan ci uban ku da ɗaya.
Amma me I try and shoot am, amma wallahi off target ne.
Off target. Zan ci uban babban ka. Me za mu yi wanga yanzu nan?
Wannan ko?
Eh.
Will you stay with me through thick and thin? Will you stay with me through thick and thin?
Afa Musa. Afa Musa. Afa Musa.
Ó ṣe ń pariwo Àfá Musa látàrọ̀. Sórí pé Musa kírun lọ́wọ́ ni, tó bá yìí ti ń kírun gbogbo nǹkan táráyé bá ń sọ ní òní gbọ́ mọ́. Irun ló kí tí gbogbo orí rẹ̀ fi pa àwọn. Tó bá dẹ̀ kírun tán náà kò ní kó mọ́ sí sí náà.
Ẹ̀yin lẹ mọ̀ yẹn, tí ọ̀gá bá ti dé, máa fẹjọ́ yín sùn wọ́n. Gbogbo ránù tẹ́ ń ṣe yẹn, máa fẹjọ́ yín sùn wọ́n. Ara ọmọ ló ń gbóná bẹ̀ yẹn ń sìn. Èmi nìkan mo ẹ ń ṣe ẹ tó fi yé yín, ẹ̀yẹ ẹjọ́ kọkà dé.
Wá wá wá, mọ́ ìtì lọ. Mo jẹ́ ọ lọ́wọ́ ni àbí mo bá àbúrò rẹ sùn? Kí ló dé tó ń pariwo mi? Ò fẹ́ kí n sin Ọlọ́run mi ní. Mo ń pe Ọlọ́run mi kó lè gbọ́ àdúrà mi. Mọ́ ní mí lára, ẹ̀yin méjì ẹ mọ́ ní mí lára nulẹ̀ yìí. Kí ló dé ná?
Ẹ má bínú, ẹni tó wọ̀gá wá lẹ́ẹ̀kan, kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Ọ̀gá o.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ ọ̀gá ni Ọ́fíìsà Chinedu, wọ́n ní àwọn ò rí ọ̀gá, àwa náà sì rí ọ̀gá nílé. Níbo lọ̀gá wà lọ?
Àbí ọ̀gá ti bọ́ sọ́wọ́ àwọn Boko Haram?
Who do you trust, my friend? When you hear this and that about me, who do you believe, my friend?
Ó wà lè para wa wàhálà tá a ṣe iná tó. Mo fi wò pé ká wá síbí ká wá nǹkan bù mu jàre.
Èmi orí tí mo ti ń send text ẹ ni pé kò jẹ́ ká jáde, kò jẹ́ ká jáde.
Mo rí i bọ̀ kí wọ́n káwọn èèyàn mọ́ ká mọ́ suspect wa, mo sì wò pé ká ní sùúrù díẹ̀ olùkọ́ wọn bá di kínní. Tí èlù kan tiẹ̀ wá dáre lọ́lé.
Báwo dẹ̀ wá ní ṣọ́ba ṣá?
Mi ti lè dáhùn.
Ọ̀rẹ́. Báwo ni?
Mi bá o.
Bọ́nà ló lọ.
All efforts láti get Officer Bernard is in vain.
Afa security nǹkan.
Ìyẹn lòun tiẹ̀ mọ pàtó ibi tó wà látànà.
Wo ìyẹn ti lọ. Ká àwa bá ṣe á sọ̀tà ara ẹ̀ kí sọmọ kékeré. Àwa ara ẹ̀.
Sorry. Yeah, hello. Yeah, this is Officer Chinedu Obasi. Hospital. Yes, I know there. Okay, thank you.
Kí ló ṣẹlẹ̀?
Doctor kan ló pè mí yẹn.
Ó ní àtàná náà ti admit Officer Bernard sí hospital àwọn.
Òǹgbẹ́ngbẹ́ mi, mo fẹ́ mú mi. Ṣé máa fún mi lómi tìrẹ mu?
Good afternoon.
Ẹ káàsán. Good afternoon.
My name is Officer Obasi Chinedu and I'm here with
Usman. Tùmínínú. Ẹ jọ̀ọ́, kí la lè ṣe fún yín?
Okay, lánàá wọ́n gbé one of our officers wá síbí, so we want to check on him.
Officer tán gbé wá lánàá yẹn. Please take your seat. Nurse Kemi, please call the doctor for them.
Okay. Thank you.
Ṣé máa dúró tì mí nígbà òjò, nígbà ẹ̀rùn? Ṣé máa dúró tì mí?
Ẹ wò, condition officer yẹn ń worst sí ni o.
Wow, that is serious.
Ẹ wò, bóyá kẹ́ pé doctor.
Ah, let me do so.
Nọ́ọ̀sì, ẹ káàsán. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, wọ́n níbí náà gbé ọ̀rẹ́ mi wá sí, Inspector Dare, Inspector Dare Bernard. Ẹ jọ̀ọ́, I want to see him. I need to see him, please.
Báwo lẹ ṣe jẹ́ sí wọn?
I'm his friend. I'm his best friend. Yes, I'm his friend. I just want to know his condition. Ẹ jọ̀ọ́.
Nurse Kike, please take him to the ward.
Nígbà òjò, nígbà ẹ̀rùn.
Nurse, ẹ má bínú, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣe? Because kò look good by now.
Ìgbà tí wọ́n gbé wọn dé lánàá, bullet ara wọn la kọ́kọ́ yọ. Though wọ́n ti lose ẹ̀jẹ̀ tó pọ̀, a dẹ̀ ti fún wọn ní 3 pounds, a tún fún wọn ní drip báyìí. Wọ́n dẹ̀ ti ń respond sí treatment. Lọ́tún ti gbà tí àwọn officers mẹ́ta kan dé, tí wọ́n mú ròyìn wá pé ìkejì wọn tí ó wà níbẹ̀ ńgbà tó jọ kidnap wọn, wọ́n ní ó ti ṣàìsí. Bí BP wọn ṣe rise nìyẹn o.
But ṣé doctor ti wá attend sí lẹ́yìn ìgbà yẹn?
Though doctor ti attend sí wọn, àmọ́ doctor ti lọ nígbà tí BP wọn máa fi rise, a dẹ̀ ti pè wọ́n, wọ́n láwọn ń bọ̀.
Ó ga o. Ẹ láwọn ọ́fíìsà mẹ́ta wọ́n wá síbí, wọ́n wá wò ó. They came here to complicate issues and wọ́n dẹ̀ common sense, wọ́n ò sọ fún wọn pé ó yẹ kán gbé kúrò níbí, kán gbé lọ better hospital.
Ah, àwa náà ń gbìyànjú.
Mi lẹ́ẹ̀ try, but ẹ mọ̀ kíní yìí jura wọn lọ. Dáre, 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 mo lè wọ́ mi ẹjọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má pariwo.
Àǹtí mi, ẹ ti dáràn, ẹ ti dáràn o. Wọ́n ní ẹni tí a bá wí fún ọba jẹ́ kó gbọ́. Gbogbo nǹkan tí mò ń sọ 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 sọ, òun ló padà ṣẹlẹ̀. Ìjọ tí mo fẹ́ tó mú ọkọ ẹ̀ wá bá mi, ìyẹn Hasan, mo sọ pé ah ah, ó sì máa di àwùsà, ṣé yóò bá ti tán lẹ̀ ni? Ìyọjọ́ tó wọ́n nìyẹn tó ń fẹ́fẹ́ nìyẹn. Mo ní òkè. Ìgbà tẹ́lẹ̀ wá ṣẹlẹ̀ mọ́ àwọn pé imú mà níkà o, imú níkà kò máa jẹ́ ká gbóòórùn àṣebí. Àṣọ ní nǹkan tí mo fẹ́ fẹ́ ṣe fúnra rẹ̀ tẹ́lẹ̀ ni. Ẹ̀ nà òun ló fà á tó fi lagídígbẹ́ tó máa fẹ́ nìyẹn. Pẹ̀lú tó wà nílẹ̀ tí gbogbo wa jọ ń wò tá a jọ ń rí yìí, mo fẹ́ òun ló pa ọkọ ẹ̀.
Bánkọ́lé, irú òun ló ń sọ ní gbogbo ẹnu tí òun gbọdọ̀ bá wa gbọ́ níta ẹ̀. Ìgbà tó tún jẹ́ àbúrò mi, tó jẹ́ ẹ̀jẹ̀ mi, tó bá jẹ́ wípé ara àta ló sọ, ṣé kò yẹ kó bó ní tọ̀hún jà ni? Báwo ló ṣe máa ní báyẹn mo fẹ́ ló pọkọ ẹ̀? Ṣé mo fẹ́ lè pọkọ ẹ̀ ní? Ṣó possible ni?
Kò sẹ́ni tí ò lè pààyàn. Ọ̀nà tó lúkálùkù fi ń pààyàn ló yàtọ̀tọ̀. Ẹ̀rí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ òun ló fìdí ẹ̀ múlẹ̀ wípé mo fẹ́ òun ló pa ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀rí àkọ́kọ́, joint account ni wọ́n jọ ń lò láì ṣe pé bí wọ́n ti bímọ fúnra wọn. Ẹ̀ẹ̀kejì, mo fẹ́ ó gba físà, ó ra tíkẹ́ẹ̀tì, ó mọ bí ọkọ ẹ̀ tó ti ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bó ṣe lọ sílùú òyìnbó, lérò ń gba wípé bó pẹ́ bóyá òun àwa padà wá bá ń bẹ̀. Ṣó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n tún wá rí diary mo fẹ́, diary mo fẹ́, diary ẹ̀ tó kọ síbẹ̀ wípé "Hasan, my love, oh, I love you, but I will kill you." Ó jẹ́ kí Hasan mọ̀ pé very soon you will pay for this. Pay for kíni? Ṣé bí n tó máa pay fún rè?
Mo ti dárò, mo gbé o.
Mo fẹ́ ṣe máa ṣe fún nǹkan bẹ́ẹ̀ yẹn.
Àǹtí mi, àǹtí mi.
Bánkọ́lé.
Ìgbà wo lẹ mọ̀ pé dáràn?
Mo ti dáràn báyìí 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 báyìí.
Ìsìnkẹ́ ó ti pẹ́. Ó ti pẹ́ ṣe mọ́ ní.
Bánkọ́lé o. Ṣé kí la wá lè ṣe báyìí? Kí ni nǹkan tó rò pa lè ṣe?
Ó ti sú èmi náà torí mi mọ nǹkan tó jẹ tẹ́lẹ̀ ẹ̀kún tó máa fi jẹ́ pé kó máa pààyàn káàkiri ló kàn.
Bánkọ́lé, mo fẹ́ òun lè pààyàn. Ọmọ tó mọ̀ ni mo fẹ́. Mo fẹ́ òun lè pààyàn.
Ibi tọ́rọ̀ dé dúró yìí, ká máa gbàdúrà ni. Torí tí àwọn Haúsá tó bá jẹ́ pé wọ́n máa ń ró òkú ni, kí lẹ̀mọ́ tó máa ṣiṣẹ́ lẹ̀ báyìí.
Má jẹ́ kó rọ̀ òkú, má jẹ́ kó rọ̀ òkú. Ẹ ṣe máa sọ pé kó rọ̀ òkú.
Kí ni tèmi, ṣé mi ni màá lọ bá wọn ni?
Ló ṣe máa lọ.
Ẹ má wọrí, ẹ má wọrí, kí ni sí yín bẹ̀? Ṣé bẹ́ẹ̀ ni pé mo fẹ́ kọ́ ló pa? Ẹ kí wàá ní tiyín pẹ̀lú wọ́n fẹ́ ròkú, wọ́n bá ro, wọ́n bá máa ro.
Àwọn ọmọ jẹ́ kó rọ̀ òkú o.
Ẹ wo bí.
Bánkọ́lé, má jẹ́ kó rọ̀ òkú.
Tí Haúsá ò bá kí ń ròkú, tán bá ní Yorùbá lọ́rẹ̀ ńkọ́? Tán bá ní Yorùbá lọ́rẹ̀ ńkọ́? Abẹ́rù pa Haúsá tí ò dorúkọ Yorùbá wà. Haúsá tó ń já díò wà tí ò mọ̀ pé òun já díò. Haúsá tó ń jẹ́ Àlàbí wà tí ò mọ̀ pé òun jẹ́ Àlàbí. Wọ́n máa wà fún ni, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kì í.
Bánkọ́lé o, kí ló rò pa lè ṣe?
Ohun tí mo rò pa lè ṣe òun náà ni pé ohun tó bá ti di ẹ̀yọ́ ká gbà ká mú. Ẹ wo sista, mo ní kí n wá sọ fún yín ni ẹ̀rí mẹ́ta ti wà ńlẹ̀ wípé ọmọ yín ó ti pààyàn.
Òun kọ́ ló pààyàn. Bánkọ́lé.
Charles Mendy, my friend, I don't think I can make it. I don't think I can make it.
No, you will make it. You will make it, Dare.
Charles, I have two requests to make from you.
Listening.
I promise Iretiolu to take care of Darasimi.
Yes, you will still take care of him. Both of us will.
But I can't.
No, you will.
Please, take care of Darasimi. You are all I have, please.
Both of us will take care of him.
Charles, please tell Officer Chinedu Obasi to help me take up Mofe case. That woman is innocent. Please. Olódodo kò gbọ́dọ̀ kú sípò ìkà. You know, I stand for the truth any day, anytime.
Stop talking like this. Ò ń dẹ́rù bà mí, please. Please be strong. Dare! Dare!
Ṣo máa dúró tì mí nígbà òjò, nígbà ẹ̀rùn? Ṣo máa dúró tì mí nígbà òjò, nígbà ẹ̀rùn? Who do you trust? Pé mo ṣe nǹkan. Oh, will you stay with me?
Jesus, Jesus, Jesus. I shall not die. I shall not die, but live to declare the works of the Lord in the land of the living. I shall not die. I shall. Mi ò lè kú. Mi ò lè kú. Mi ò tọ́ síkú. Mi ò lè kú.
Bánkọ́lé.
Àǹtí mi, ẹ ti dáràn. Ẹ ti dáràn o. Wọ́n ní ẹni tí a bá wí fún ọba jẹ́ kó gbọ́. Gbogbo nǹkan tí mò ń sọ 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 òun ló padà ṣẹlẹ̀. Ìjọ tí mo fẹ́ tó mú ọkọ ẹ̀ wá bá mi, ìyẹn Hasan, mo sọ pé ah ah, ó sì máa jẹ́ Àwùsá, ṣé yóò bá ti tán lẹ̀ ni? Ìyọjọ́ tó wọ́n nìyẹn tó ń fẹ́fẹ́ nìyẹn. Mo ní òkè. Ìgbà tẹ́lẹ̀ wá ṣẹlẹ̀ mọ́ àwọn pé imú mà níkà o, imú níkà kò máa jẹ́ ká gbóòórùn àṣebí. Àṣọ ní nǹkan tí mo fẹ́ fẹ́ ṣe fúnra rẹ̀ tẹ́lẹ̀ ni. Ẹ̀ nà òun ló fà á tó fi lagídí gbẹ́ tó máa fẹ́ nìyẹn.
Pẹ̀lú tó wà nílẹ̀ tí gbogbo wa jọ ń wò tá a jọ ń rí yìí, mo fẹ́ òun ló pa ọkọ ẹ̀.
Bánkọ́lé. Irú òun ló ń sọ ní gbogbo ẹnu tí òun gbọdọ̀ bá wa gbọ́ níta ẹ̀. Ìgbà tó tún jẹ́ àbúrò mi, tó jẹ́ ẹ̀jẹ̀ mi, tó bá jẹ́ wípé ara àta ló sọ, ṣé kò yẹ kó bó nítọ̀hún jà ni? Báwo ló ṣe máa ní báyẹn mo fẹ́ ló pọkọ ẹ̀? Ṣé mo fẹ́ lè pọkọ ẹ̀ ní? Ṣó possible ni?
Kò sẹ́ni tí ò lè pààyàn. Ọ̀nà tó lúkálùkù fi ń pààyàn ló yàtọ̀tọ̀. Ẹ̀rí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ òun ló fìdí ẹ̀ múlẹ̀ wípé mo fẹ́ òun ló pa ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀rí àkọ́kọ́, joint account ni wọ́n jọ ń lò láì ṣe pé bí wọ́n ti bímọ fúnra wọn. Ẹ̀ẹ̀kejì, mo fẹ́ ó gba físà, ó ra tíkẹ́ẹ̀tì, ó mọ bí ọkọ ẹ̀ tó ti ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bó ṣe lọ sílùú òyìnbó, lérò ń gba wípé bó pẹ́ bóyá òun àwa padà wá bá ń bẹ̀. Ṣó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n tún wá rí diary mo fẹ́, diary mo fẹ́, diary ẹ̀ tó kọ síbẹ̀ wípé, "Hasan, my love, oh, I love you, but I will kill you." Ó jẹ́ kí Hasan mọ̀ pé very soon you will pay for this. Pay for kíni? Ṣé bí n tó máa pay fún rèé?
Mo ti dáràn, mo gbé o. Mo fẹ́ ṣe máa ṣe fún nǹkan bẹ́ẹ̀ yẹn.
Àǹtí mi, àǹtí mi.
Bánkọ́lé.
Ìgbà wo lẹ mọ̀ pé dáràn?
Mo ti dáràn báyìí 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 báyìí.
Ìsìnkẹ́ ó ti pẹ́. Ó ti pẹ́ ṣe mọ́ ní.
Bánkọ́lé o. Ṣé kí la wá lè ṣe báyìí? Kí ni nǹkan tó rò pa lè ṣe?
Ó ti sú èmi náà, torí mi mọ nǹkan tó jẹ tẹ́lẹ̀ ẹ̀kún tó máa fi jẹ́ pé kó máa pààyàn káàkiri ló kàn.
Bánkọ́lé, mo fẹ́ òun lè pààyàn. Ọmọ tó mọ̀ ni mo fẹ́. Mo fẹ́ òun lè pààyàn.
Ibi tọ́rọ̀ dé dúró yìí, ká máa gbàdúrà ni, torí tí àwọn Haúsá tó bá jẹ́ pé wọ́n máa ń ró òkú ni, kí lẹ́mọ̀ tó máa ṣiṣẹ́ lẹ̀ báyìí.
Má jẹ́ kó rọ̀, ṣe máa jẹ́ kó rọ̀ kú. Ẹ ṣe máa sọ pé kó rọ̀ kú.
Kí ni tèmi? Ṣé mi ni màá lọ bá wọn ni?
Ló ṣe máa lọ.
Ẹ má wọrí, ẹ má wọrí, kí ni sí yín bẹ̀? Ṣé bẹ́ẹ̀ ni pé mo fẹ́ kọ́ lọ́pàá? Ẹ kí wàá ní tiyín pẹ̀lú wọ́n fẹ́ ròkù, wọ́n bá ro, wọ́n bá máa ro.
Àyè má jẹ́ kó rọ̀ kú o.
Ẹ wo bí.
Bánkọ́lé, má jẹ́ kó rọ̀ kú.
Tí Haúsá ò bá kí ń ròkú, tán bá ní Yorùbá lọ́rẹ̀ ńkọ́? Tán bá ní Yorùbá lọ́rẹ̀ ńkọ́? Abẹ́rù pa Haúsá tí ò dorúkọ Yorùbá wà. Haúsá tó ń jáde ò wà tí ò mọ̀ pé òun jáde o. Haúsá tó ń jẹ́ Àlàbí wà tí ò mọ̀ pé òun jẹ́ Àlàbí. Wọ́n máa wá fún ni, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kì í.
Bánkọ́lé o, kí ló rò pa lè ṣe?
Ohun tí mo rò pa lè ṣe òun náà ni pé ohun tó bá ti di ẹ̀yọ́ ká gbà ká mú. Ẹ wo sista, mo ní kí n wá sọ fún yín ni, ẹ̀rí mẹ́ta ti wà nílẹ̀ wípé ọmọ yín ó ti pààyàn.
Òun kọ́ ló pààyàn. Bánkọ́lé.
Movement!
Murder weapon tí wọ́n tag ní murder scene yẹn ní four different DNAs. Ó lè máa jẹ́ kó difficult fún wa àti mọ ẹni tó pa victim wa.
Doctor, kí ló wá máa ṣe báyìí?
Ìkan méjì la lè ṣe láti mọ ẹni tó pa victim wa. Àkọ́kọ́ ni lie detector test with tricky questions tí èmi àti team lè prepare. Èkejì ni.
So, a máa ní láti fún ọ ní quick response tó bá ti pè wá.
No problem, sir.
All right.
That will be done immediately.
Hello?
Owó tí mo ní ni mo yẹ ẹ dáre. Tí ìjímèrè ẹ tí ò bá ṣọ́ igi gùn, àfàìmọ̀ kó má han igi kígi. Ó máa better kó jáwọ́ nínú assignment yìí. In the end, you win some, you lose some.
What an advice. Ṣorí lórí case tó wà nílẹ̀ yìí, I will make sure I get to the root of the matter.
Because mi ò ní la ojú mi sílẹ̀ kẹ́ni tí ò ṣẹ̀ kó máa jìyà ẹni tó ṣẹ̀. It is not done, it's uncalled for. Ṣé o ní bẹ́ẹ̀ mi ṣe wà yìí? Iṣẹ́ ìjọba tí mò ń ṣe yìí, mo ti gbà pé tó bá já síkú, kó já síkú. Tó bá dẹ̀ já síyè, kó já síyè. So I wouldn't give up.
Lẹ́jọ́ tó lè la èmi lọ. Dáre, this is beyond you and I. And bí mo ṣe ń wo ẹjọ́ yìí, it has grown into a tribal thing.
Tribe?
Yes.
Wá. Dare, there is something we really need to talk about. And ó mọ̀ wọ́n ní a kì í tó bára ẹni rìn ká má lè bára wa sọ̀rọ̀. And I think it is time to talk senses into you. Now, ọmọ ẹ wọ́n ti kidnap ẹ for some time now. O dẹ̀ care, o kàn show a kind of nonchalant attitude towards it. O wá ń pursue case kan káàkiri. I mean, mi rò pé nǹkan tó kàn nìyẹn. You need to make efforts on how that boy will regain his freedom. Kó kúrò níbi tó wà yẹn. And this boy we are talking about is your only precious child. The only legacy tí late wife ẹ tó fi lẹ̀ fún ẹ. Ọmọ yìí ló yẹ kó járe dùnú, tó yẹ kó jẹ́ nǹkan dùnú, nǹkan ìwúrí fún ẹ. Now, ọmọ yìí náà ti kidnap ń sìn torí pé bóyá òun pursue case kan, mo fẹ́ ọ̀nà mo fẹ́. Now, I don't think that's how it should be. You need to make efforts on how that boy will regain his freedom. Ibi tó wà, o mọ̀rú life tó ń live, o mọ ibi tó ń sùn, mọ̀ bóyá ó ń jẹun, o mọ̀rú àwọn èèyàn tó ń dàpọ̀ mọ́ níbi tó wà. I hear you are scuttling on one case or the other. Please, you need to do the needful so that ọmọ yẹn máa lè regain freedom ẹ.
Ó fọ́ ni, báwo ló ṣe máa ní mi ò care? Mo care now. And then mo ti ń try. Ọmọ mi máa free, ọmọ mi ò ní problem. But jẹ́ kí n la kíní kan yẹ. I don't understand reason tó ṣe merge ọ̀rọ̀ case mo fẹ́ pẹ̀lú ọmọ mi tán kidnap. But nevertheless, my son will be fine.
Hey, Dare, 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 let me tell you something, okay? O kàn lè wá ń bí kó máa sọ pé you are sure your boy is fine. No, you can't be sure. Oh, sure now, because o rí ibi tó wà, o mọ bó ṣe ń live. You need to make effort. Drop this case and do the needful. Try kó make effort kọ́mọ ilé regain freedom ẹ. You know, you and I know what to do. You need to drop this case so that the boy can gain his freedom. Anything can happen tí kíní ìbá ti lọ pẹ́ jù now.
Ẹ ọ̀rẹ́, ní sùúrù, ní sùúrù. What are you trying to insinuate? Like kí n fi iṣẹ́ mi sílẹ̀ ọ̀sọ̀ àbí mi understand ẹ̀? Ṣòrí, má disturb rẹ̀, má disturb rẹ̀. My son is fine. That Asimi is doing well. I believe that.
He's doing fine.
I spoke with him and I know he's doing fine.
Good day, sir.
Yeah, Okay, good.
This is the file, sir.
Have you completed the file?
No, sir. Oh, you could one document, sir.
One document?
Yes, sir.
Why?
No, nípa employment Inspector Dare, sir.
Do you know a lot of people have interest in this case?
I know, sir. Sir, èmi náà ní interest in I know, sir.
You need to be faster.
Because ìrọ̀rùn eku ni ìrọ̀rùn ẹyẹ. Ẹ ṣe pé tí a bá gbé kúrò sí, tí a bá transfer kúrò, èmi á lè bá wà ní position tó wà, sir.
Good.
That's just it, sir.
So when is it going to be ready?
Sir, ẹ fún mi ní 2 to 3 days, sir.
2 to 3 days is too far.
It's because of the nature of the document, sir.
So it will be done?
Oh, yes, sir, it will, sir.
Okay.
Okay, sir.
No problem.
Okay, sir. Permission to follow, sir.
Okay, you can go.
Okay, sir.
Dandan nìyẹn. Sí Zainab, má worry. Àwa tá a mọ àtiwáyé olónà ògùn náà rí, a lè ti ń ṣe àrémí àti lọ ẹ̀.
Wàláì tàláì.
By this time tomorrow, iṣẹ́ á ti bọ́ lọ́wọ́ ẹ̀. Iṣẹ́ á ti bọ́ lọ́wọ́ ẹ̀.
Wo ẹ Zainab, ṣé wọn náà ti wá rí wípé ibi tá a fẹ́ kó yọrí sí, ibẹ̀ náà ló máa padà yọrí sí.
Bẹ́ẹ̀ni.
Ohun tá a kàn ní láti ṣe òun ni ká fi ẹ̀dọ̀ sórí òróró, ká gbìyànjú ká lè ká sun oorun àsùn oorun. Yes.
Fara ẹ balẹ̀.
Kó yarí bẹ́ẹ̀ ni o, kó rí bẹ́ẹ̀ ni o, torí ìyà yìí ò gbọ́dọ̀ jẹ mí gbé.
A'udhu billahi minash shaitani rajim. Ìyà ò lè jẹ́ gbé. Ọlọ́run kó yà wá, kó ya èṣù ni. Wo Sórí gbogbo ẹni tí irú àwa ìbá dúró tì, wàláì tàláì, Allah ló dúró tì.
Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ ń balẹ̀ báyìí ni. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gidi gan ni o. Mo fẹ́ kẹ́ fún mi níbi 2 minutes kí n sáré lọ wo oúnjẹ tí mo bá yín sè. Inazua.
Okay. Wona IPO bá chao ni.
Bankole, ó dà ń pa máa lose the case. In fact, we are going to lose this case.
How do you mean?
You see, àwọn tí àbúrò ẹ̀ ń bá ṣe case, they are very, very powerful. They are who is who in this society. They are rich, they are popular, and they are influential.
Yeah, but what are you saying? Chinedu, I think you are also who is who in your profession. Kí ló tó wá fi ń bẹ̀rù?
I am not scared o.
You are scared. Tó o bá scared, o ní sọ pé a ti lose case.
Bankole, you see, as you see me, I have never lost any case before. Nígbà tí mo ti bẹ̀rẹ̀. And I don't want to start with this. I don't want a situation these people will start looking for my life and ayé àwọn ọmọ mi àti ìyàwó mi, and I don't want to waste their life.
What are you saying, for goodness sake? Chinedu, kí ló ń sọ yìí? Àìtí dé court, òun sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ ipa ti lose case. Kí ni túmọ̀ gbélé yìí now? And I know you to be a very strong and smart lawyer. What are you saying now? What are you saying?
Nna, Nna, I have an idea.
Eh? What is the idea? Better, better.
Ọ ego ka anyị na-achọ.
Kí ni túmọ̀ ẹ̀?
Owó everybody wá.
Àtẹ̀mí gan.
If you can get 5 million, I assure you you are going to win this case. We are going to win this case.
Oh, yes, I understand. Ìyẹn ló ti máa sọ látẹ̀kọ́ náà. Ìyẹn ló ti máa sọ. They are who is who in society.
Yes.
Ó dìgbà tá a bá rí owó tó tó ₦5 million ká tó lè
win the case.
Win case yẹn, àbí? Orí ẹ ti dàrú. You are sick. I thought we were friends, right? Ṣé bọ́ọ̀rọ̀ ẹlẹ́mi àti ẹ̀? O wá ń sọ̀rọ̀ 5 million. Ṣé nítorí o fẹ́ béèrè 5 million lọ́wọ́ mi, o lè ṣe sọ fún pé mo ti lose case already? So are you telling me, sọ fún mi sí pé kí n lọ pàyà mi, àbí kí n pa bàbá mi, àbí kí n lọ fún wọn ṣoògùn owó kí n tó lè rí ₦5 million ni? Or what are you saying? O sọ pé kí n lọ fún 5 million wa. Tó o bá ní ṣe mọ́, má ṣe mọ́.
Make I dey go.
Mi ò ní mo má ṣe mọ́. Kí ni gbogbo eléyìí tó sọ iná? Chinedu, Chinedu, mo yìí sọ̀rọ̀. Chinedu, okay, I'm sorry. Chinedu, I'm sorry.
You think say I don't have time for all this?
Don't start this your ọmọ Yibo wahala now. I said I'm sorry. Chinedu, you want to leave me? So fẹ́ fi mí lẹ̀ kú omi ni. Ṣé ọmọ àti start mọ́tò?
So.
Yes, I'm on her now. Sure, please note every details.
Agidi Junction, Èkó ilé ọgbọ́n, Ìbàdàn Olúyọ̀lé, Ògbómọ̀ṣọ́ tiwa, Ìkòròdú Ace, Mushin Olóṣà, Bàrígà ìbílẹ̀, Ẹ̀dẹ́ my place, ọ̀gá kọ̀ǹdọ́tọ̀, wọlé pẹ̀lú change o, bus stop wà níwájú, mo débi tí mo fẹ́ sọ. Nọ́mbà 9 Rashidi Yekini, wọ́n fẹ́ràn mi bí ọmọ tó wọ bikini. Àwa la tọ́pù chaati wọn, every time lórí mi dẹ́ tó máa ṣe kò kíni. Ìrúnmú lówó abatakọ́lì, ọ̀rọ̀ mi sì bẹ́ẹ̀ nù ẹbí máa kọ́ di. Wọ́n gbọ́ mi láfíríkà bíi Sakọ́dì, ibo ló lọ yé tán bá kọ́ di. Alẹ́ ni Malam Tasiya, ọmọ Ádámọ̀ ní gbogbo wa, we be human. Mo ní yé ṣe bí woman, àbí kí ló dé tó ń bẹ́ bí logo Puma. Security ló fẹ́, àwọn ọmọge wọ miniskirt bẹ́ẹ̀ náwó tó fẹ́. Oríṣiríṣi kò ṣe, tó bá dé patí lálẹ́ wàá sọ pé mo gbé. Èló ló ní tẹ́kisì ń pa tó fẹ́ máa gbà wọlé? Ọlọ́kadà tó gbá bukẹ́ ọlọ́pàá mú fóba lódì. Agídí Junction, Èkó ilé ọgbọ́n, Ìbàdàn Olúyọ̀lé, Ògbómọ̀ṣọ́ tiwa, Ìkòròdú Ace, Mushin Olóṣà, Bàrígà ìbílẹ̀, Ẹ̀dẹ́ my place, ọ̀gá kọ̀ǹdọ́tọ̀, wọlé pẹ̀lú change o, bus stop wà níwájú, mo débi tí mo fẹ́ sọ. Rọra máa jókòó tún máa wẹ̀gbẹ́, gbẹ́sẹ̀ sókè bí ẹni tó tẹ̀gbẹ́, ṣé you want banana?
Hello, sir.
Ah, how are you?
Fine, sir.
Sit down.
Thank you, sir. Thank you, sir.
Inspector Dari. Yes, sir. Wallahi, you are doing great job. You see, because you are talking the truth and my people are trying to fight you, you are trying to look for justice where justice is, and dukansu kuma, they are fighting you. Don't be afraid. If you know what you are doing is very, very correct, shi kenan mana. Do your investigation and get it correct. I support you. Because you are trying to do the correct thing. They have prepared your file of transfer. They want to transfer you. Because as you are doing, duk mutumuna, all my people, they are very annoyed. And no matter what tribe or tradition, you must do the correct thing. Ko ba haka ba? You must do the correct thing, mana. Investigation is investigation. But I am going to work on that transfer. But whatever you two want to do, apply decorum. Make sure you are doing the right thing and be very, very careful and be watchful. Whatever you do, wallahi tallahi, I support you. Proper support, I support you. Shikenan.
Thank you very much, sir.
God will bless us.
I promise to make you proud, sir.
You have already been making me proud. Yes, and you've been making me proud. Don't worry. I trust you. Thank you. Thank you. Thank you. You can go. Very honest man, diligent to duty.
Èmi gan mo kò lè tó bẹ́ẹ̀ o. Wọ́n ti lẹ̀dí àpò pọ̀ láti rán mi lọ síbi tí ó wù mí nítorí case.
Màá wá dáràn o. Ẹ́, ṣé kìí ṣe pé mo ti fẹ́ fi tèmi kó bá yín báyìí?
I'm determined to get to the root of this matter. Come what may.
Kí Kí wàá ní ṣíṣe ń sìn?
Ṣòrí, níwọ̀n ìgbà tí wọ́n bá ti ṣetán láti fi inú àtìmọ́lé tó wà yìí sílẹ̀, láti kúrò nínú ọ̀ràn tó mọ̀ díẹ̀, mo ṣetán láti ràn ẹ́ lọ́wọ́.
Fẹ́ kú.
Bó ṣe máa lọ ni. Salamu alaikum, Alhaji.
Wa alaikum assalam.
Ya yau.
Lafiya kalau.
Ina son gaya maka wai I have found the killer.
What? Who is this?
I am Inspector Dare.
What? You are Inspector Dare. Ha! Ọkùnrin Bausa. Wallahi, ọkùnrin Bausa. Wàhálà dé, wàhálà dé, wàhálà dé. Ẹ pè Zainab. Ẹ pè Zainab. Ha! Ọ̀ka ti fọ́. That's problem. Ha! Switch off. Ha! Danladi, Danladi.
Hello? Sá. Aṣọ dúdú àbí? Dúdú. Mo ti rí, mo ti rí, mo ti rí, mo ti rí, mo ti rí. Ṣá rọra rọra, má jókòó síbí, ẹ̀yìn báyìí kò wọ̀. Má wọ̀ tó bínú, máa mọ máa fi ẹ́ sẹ́yìn, máa mọ bí àìsẹ́ sẹ́yìn. Sáré bá mi tilẹ̀kùn yẹn, sáré bá mi tì, bá mi tì, bá mi tì, bá mi tì. Kíá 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 kíá, má pẹ́ o, má pẹ́ o, má pẹ́ rárá o, má pẹ́ kíá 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 kíá, má pẹ́ o. Kò sí. Ṣé kò sí bẹ́ẹ̀ ni? Kíá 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 kíá.
Me wannan? Ta ni mo wò yìí?
Ta ló jọ?
Mo fẹ́. Ta ló tú ẹ sílẹ̀?
Ìwọ ń béèrè ẹni tó tú èmi sílẹ̀. Ṣé ìwọ ò mọ̀ pé Ọlọ́run ju ẹ̀dá lọ ni? Sórí gbogbo àṣírí ẹ, gbogbo ọgbọ́n, gbogbo nǹkan tó dá pátá, gbogbo ẹ̀ làṣírí ẹ ti tú sí mi lọ́wọ́. Àbá, kí ló ṣẹlẹ̀? So ìwọ ló pa Hasan, àbí? O wá rò pé àwọn èèyàn ò ní mọ̀ wọ́n, àṣírí ẹ̀ ò ní end up láti tú.
Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ìgbà yẹn tí wọ́n ń kọ́, èmi ni mo pa. Yeah.
Ka gidanmu ni ko na yi murna, bara a kira Habiba dai ta zo mu ɗan tattauna. Ai so ta yi aure dole, ita kuma ta ce sai dai kai dole. Yo maza ka je ka kawo gidana, ka je ka kawo gidana. Yarinya zo mu je, Oh, who do you trust, my friend? When you hear this and that by me.
Wallahi, I no fit you at all. I no fit you. Because at the initial stage, when I dey tell every one of you that it is wrong, you did not agree. Àwa tí a ti wà níbí for more than 30 years, we messed everything up. Now the head is chopped. The cry is useless. Wallahi, I no fit you. I no fit you, wallahi.
Nígbà òjò, nígbà ẹ̀rùn.
Sir.
Oh, Mr. Danladi. Hello, Mr. Danladi. Oh, wa alaikum assalam. Oh, you worry too much. Hmm? Mr. Danladi, you worry too much. I've already given you my words, okay? Don't worry, I've perfected everything. Everything is set. My boys, they are already on alert. Anytime from now, they will go and kidnap the boy. That is his only source of joy. Once the child is kidnapped, I'm very sure, I can assure you 100% that they will drop the case. Then you can have your way. 100%, 100%, everything is set. My boys are already working. They are working on it. Anytime from now, alarm will blow and the boy will be kidnapped. Then with that, Dare will just drop the case and everything will be as we planned it. Okay, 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 okay. Hello, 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 hello. Yes, Mr. Danladi, I'm here to hear that thing. It's here to sound. Beg, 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 beg. The alert. The alert. That's what I'm talking about. All right, sir, no problem. I trust you. I trust you. All right, thank you very much. All right. Ah, Mr. Danladi. Finally, my sins has catch up with me. I ran, but I couldn't hide. I know the consequences will be so hard for me to bear. Dare, please forgive me. Forgive me, please.
Move it. Inspector Dare, I am so proud of you. Very, very proud of you. You see, when they kidnap your son, I think you are going to retire, that you are not going to do the investigation. They kidnap your son, kuma, and you are still working. I am still very, very proud of you. Thank you very much. I am so proud of you. You see, you have done your duty the way you should do it. And you see, I am going to recommend you for promotion. They have to promote you, wallahi. You have done so well. You are this kind of officer that is not tribalistic. Duk abin da you want to do, you are doing it correctly. Congratulations. Congratulations.
Ṣé máa dúró tì mí nígbà òjò, nígbà ẹ̀rùn? Ṣé máa dúró tì mí nígbà òjò, nígbà ẹ̀rùn? When things fall apart, when things go wrong, will you be there for me? Ènìyàn ẹlẹ́ran ara Just in here.